Mo kí gbogbo wa pé a kú bójú ọjọ́ ṣe rí, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ó ń ṣọmọ lóko bẹ́ẹ̀ ni, òun sí pẹ̀lú ìyá rẹ̀. Àwa la nílẹ̀ wa, kò sẹ́ni tó máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, kò sẹ́ni tó máa gbà. Kò sẹ́ni tó máa gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, kò sí bàbá ńlá ẹni náà tó lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, kò sẹ́ni náà gbìyànjú kan máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ yẹn, kò sí. Just reason mo care, mo lo glasses mi sọ, ẹ má bínú, mo lè má lè revision dáadáa. Ọmọ 19 years old, ó máa lọ, ó lọ fọ́lẹ̀ díẹ̀, ó ti kú sọ́run báyìí, kọ́lọ́run kó ṣàánú. So màá continue program Ṣèyí Mákindé yẹn tí bá wọlé. Ẹ jẹ́ kí n wọlé. So àwọn England wọ́n gbé cup wálé o. Kí ló ṣẹlẹ̀ ní today in history? 1918, the Russian Tsar Nicholas II was murdered by Bolsheviks along with his entire family in the cellar of the house. Èní kan ni wọ́n ti ń pààyàn, àtayébáyé nìyẹn. 1918, that was 4 years after the amalgamation of Nigeria. Àwọn year yẹn máa ń wà very very important. Nígbà tó bá ń sọ̀rọ̀ 1918, that's 4 years after the amalgamation of Nigeria. Then tá bá wá calculate 1914 lọ sí 1960, bá ṣe sọ fún yín, 45 years ló wà láàrin ẹ̀. 45 years. Wàá máa wonder pé kí ló ṣẹlẹ̀ láàrin 45 years yẹn nígbà táwọn òyìnbó tó ń darí ìlú tó join together. Máa ń wonder àwọn tó sì máa ń sọ pé ká dúró sínú Nàìjíríà. 4 5 45 years. So wọ́n amalgamate wa, wọ́n wá bẹ̀rẹ̀ sí í kà. Kódà tó bá ń tẹ̀ ń ṣe pé àwọn tó jà fún independent bá ṣe gbọ́, òyìnbó ò fẹ́ fún yín ní independent. They didn't want to give anybody independent. So because wọ́n rí pé ó yẹ kó fún wa ní independent, àbí bẹ́ẹ̀ kọ́? So ìjà tá à ń jà léni náà is the right one. Ìjà òtítọ́ là ń jà. So kò sẹ́ni tó máa fẹ́ fún yín ní self determination, because giving you self determination, that means pé ẹ ti free nìyẹn for the rest of your life at least. So bó ṣe rí nìyẹn. So kò sẹ́ni kankan tó fẹ́ fún anybody ní free freedom. Ẹ imagine tó bá yẹ pé àwọn bàbá yẹn náà níjọ́ náà lọ́hùn, wọ́n lọ nà gẹ̀rẹ̀, wọ́n push, wọ́n make effort, even though pa mọ̀ pé wọ́n manipulate independent yẹn, wọ́n manipulate it. It was not a true independent. Bẹ́ẹ̀ ni Mr. Jiboye, 45 years ni òyìnbó fi rule wa before the independent. So ẹ mọ iye nǹkan tó kó kúrò nínú ilẹ̀ wa. Ọlọ́run dẹ̀ ṣì ń bless ilẹ̀ yẹn títí di wákàtí. So tó bá jẹ́ pé wọ́n develop gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, gbogbo ibi tó ti ń kó nǹkan ọrọ̀ ajé, tó bá jẹ́ pé wọ́n develop ẹ̀ ní ẹ̀, irú àwa lè ní nísìn àní láti wá jókòó sí UK. Kí la fi máa ṣe ní UK? Àwa ní ọ̀dọ̀ wa lọ́hùn, àwa náà máa ṣe gbogbo ohun tí ẹ kíyàn ṣe láti lè support ìjọba. But n tó ṣe ni pé wọ́n gba Saturday lọ́wọ́ wa, wọ́n gbé Sunday lé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká tún lọ sínú history. Ní 1935, 1935 was the world first parking meter went into service ní Oklahoma City ní 1935, pé tó bá park mọ́tò, wàá máa sanwó. 1935 ni wọ́n bẹ̀rẹ̀. Ní 1945, the first atomic bomb was detonated at the U.S. Air Base in the desert of New Mexico.
So kò ń ṣèní ni wọ́n ti ń lo bọ́ǹbù, lo oògùn olóró, pààyàn, ṣe this and that. 1945, the first atomic bomb. Ní 1951, author J. Slinger published acclaimed novel The Catcher in the Rye. Ní 1965, ọdún 5 lẹ́yìn tó fún wa ní òmìnira tó pè ní independent, the 7-mile Mont Blanc Road Tunnel was opened, linking France with Italy. Ẹ wò gbà táwọn tí ń join ara wọn together. 1965 ni wọ́n ṣí link tó join Italy àti France. Àwọn ìtí ní link tó join àwa àti any African country. Tó bá fi lọ sí Benin Republic lásán, ó mọye ìdààmú tó máa pàdé lọ́nà. Ẹ wo distance Benin. Benin tó yẹ pé kò kọ̀ wọ train under 30 minutes, fast train, kò jẹ́ síbẹ̀, kò sáré ṣe tó fẹ́ ṣe, kó tó máa padà bọ̀ ní o lè máa lọ ṣiṣẹ́ gan ní Benin. Mo kíyà mi Elaine Ọbáfẹ́mi àbọ̀rọ̀ mòye yín nísìnyí. 1945 àbí 1965? No, 1965, bẹ́ẹ̀ ni, 1965 ni wọ́n link Paris, I mean Italy àti France. So anyway, àwọn ń tẹ̀síwájú. Òjò gan ti fẹ́ máa rọ̀. Bẹ́ẹ̀dà UK nìyẹn. Tó bá jáde láàárọ̀, òòrùn máa ràn. Tó bá máa fi ṣe díẹ̀, òjò á tún bẹ̀rẹ̀. So kọ́lọ́n kó túbọ̀ ṣàánú àwọn èèyàn wa. Ní 1970, 1969, Apollo 2 was launched from Cape Kennedy ní Florida on the first manned mission to surface of the moon. That was 1969. Àwa ṣì ń rákòrò. 1969 yẹn, ó dà ń pé Biafra war yẹn ṣì ń lọ lọ́wọ́ nígbà yẹn. 67, 68, 69, ọdún 3 ló fi jagun yẹn, 3 years. Òkú wa sùn lọ. The first ogun tán náà máa televise, òun lógun Biafra. Péyàn máa rí pé wọ́n pààyàn sójú nínú tẹlifíṣàn ní gbogbo àgbáyé, wọ́n ní ogun Biafra ni. Bọ̀lẹ́ni nísìn kò jọ wá lójúmọ́. Over 40,000 ló ti padànù ní Palestinian. Ukraine, ẹ̀mí ti sùn lọ. Russia, Sudan, Haiti, gbogbo àgbáyé, kò síbi kankan tó balance. Òkú kàn ń sùn lọ lójoojúmọ́ ni. Ìtọ́dẹ̀fẹ́ náà láfíríkà nìyẹn. Wọ́n fẹ́ kó dìjà, kó dogun, sódà kẹ́mi lè bọ̀, káwọn lè máa ta weapon, because tó bá ti ń ta weapon, then kí ló tún kù? Ní 1970, the first state of emergency in Britain since the 1926. 1926 yẹn, Nàìjíríà tí wọ́n ti amalgamate Nàìjíríà. So 1914 ni wọ́n amalgamate Nàìjíríà. The first state of emergency in Britain since 1926 was declared by the Prime Minister Edward Heath, or Heath rather, as dock workers went on strike. Kò ń ṣe ní láwọn èèyàn tí ń strike. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jáde, ẹ ní right láti jáde. Ẹ má yẹ kéèyàn kankan parọ́ fún yín pé ẹ ní right láti jáde. Ẹ̀yin Nigerians tẹ́ ẹ fẹ́ jáde fún protest, ẹ ní right láti jáde. Ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀, torí etí ìjọba ti dí. A ti sọ fún wọn pé kó pín ìlú yìí, kó lókàlùkù máa lọ. So èyí tó fi pín ẹ̀ ó ń súnmọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni. Pókó ò ní sùn yẹn, irọ́ ni. Òkú ń sùn lójoojúmọ́ nínú Nàìjíríà, òkú ń sùn lójoojúmọ́. So bẹ́ẹ̀, fọkànbalẹ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ Yorùbá Nation, ẹ má mikàn, ẹ fọkànbalẹ̀. Lásìkò bá tó, ẹ fùrọ̀ máa là. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. So ẹ̀tọ́ wa là ń béèrè. Inú oko wọ́n ń pa wá, wọ́n ń jí wa gbé, gbogbo tó ń wọ́n lọ́n fi wá ṣe.
At the end of the day, gbogbo yín wá dẹni tí ẹ wà handicap, ẹ ti wà handicap, ẹ lè ṣe nǹkan kan. Kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe, kò sí iṣẹ́ kankan téèyàn kankan lọ́nu yín. Ẹni tó ń lọ ibi iṣẹ́ gan ò san salary fún ìjọba gan, san salary. Gbogbo state governor wọ́n náà wọ́n lówó káwọn lè fi san salary. Nigerian Labour Congress, àwọn yẹn sọ pé kó increase the salary. Eventually, gbogbo ẹ ti àgbọn kankan mọ́, àgbọn kankan mọ́. Everywhere, everywhere go quiet. So bí tá máa rí mọ́ ni ẹ̀yàn wa á pàdé nígbà tá a bá tún pàdé lágbára Elédùmarè. Yorùbá nation, no going back.